Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Emmanuella ìyàwó K1, Saheed Òṣùpá, Pasuma, Mr Latin, Ọláyinka Solomon, Eniola Ajao, Oríyọmí Hamzat, Mukaila olórin Ṣẹ̀nwẹ̀lẹ̀ àti Yéwándé Adékọ̀yà. Ọ̀kan-ò-jọ̀kan ìṣẹ̀lẹ̀ ló wáyé láàrin àwọn òṣèré ilé wa lọ́sẹ̀ tá a lò tán yìí. Ẹ jẹ́ ká fi díẹ̀ nínú wọn tó yín létí fún ìgbádùn yín. Mukaila olórin Ṣẹ̀nwẹ̀lẹ̀ kú lójijì. Èyí lohun tí Emmanuella ṣe fáwọn ọmọ títí Masha ń bi òkú ìyá Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé bẹ Akéúgbàgold lọ́wọ́ ẹ̀. Adìẹ tí ń jẹ̀fun ara wọn o. Àwọn òṣèré ilé wa yìí fẹ̀dí ara wọn síta. Àwọn ọmọ Aláàfin jáwé akíwọ́wọ́ fún Queen Dami. Saheed Òṣùpá ṣàbẹ̀wò sí Oríyọmí Hamzat níléeṣẹ́ rédíò Àgídìgbo. Eniola Ajao, Yéwándé Adékọ̀yà Abíọ́dún, Kazeem Adéòtí ṣọjọ́òbí wọn lọ́sẹ̀ tó kọjá. Mr Latin kẹ́kọ̀ọ́ jáde níléèwé gíga fásitì. Ẹ wá nǹkan fìdí lé kẹ́ ẹ jẹ̀gbádùn àwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àgbọ́sọgbànú nikú ọkùnrin olórin Ṣẹ̀nwẹ̀lẹ̀ tó ń ṣe dáadáa nídìí orin náà, Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀, ẹni táwọn èèyàn déédé gbọ́ kú ẹ̀ lójijì. Títí di bá a ṣe ń sọ yìí lọ́pọ̀ èèyàn kò sì tí ì gbàgbọ́ pé ọmọkùnrin olórin tó máa ń fi àwàdà, ẹ̀fẹ̀ àtàwọn ọ̀rọ̀ àṣà sínú orin rẹ̀ yìí ti kú. Akéde Àríyá gbọ́ pé alẹ́ ọjọ́ Etí Friday, ọjọ́ 24 oṣù yìí lọmọkùnrin náà kú lójijì. Wọ́n láfi bí ìgbà tí ọmọkùnrin náà mọ̀ pé ọlọ́jọ́ ti ń súnmọ́lé ni, nítorí níṣe ló ń ṣeré, tó ń kọrin, tó sì ń bá gbogbo àwọn tó wà nítòsí ṣàwàdà láàárọ̀ ọjọ́ tó máa kú yìí. Èyí ló fi ṣòro fún gbogbo àwọn tó rí i láàárọ̀ ọjọ́ yìí láti gbàgbọ́ pé àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin. Ọ̀kan lára àwọn ẹ̀gbọ́n rẹ̀ sọ pé kò sápẹẹrẹ àìsàn kankan lára rẹ̀, kódà ó lóun máa wá ságboolé wọn, ìyẹn ilé ẹṣin rógunjó lálẹ́ ọjọ́ Ẹtì yẹn, nítorí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ kan ni wọ́n ló wà lọ́jọ́ yìí. Tẹ́ ò bá gbàgbé, oògùn èkúté àtàwọn oògùn apakòkòrò lọmọkùnrin yìí fi bẹ̀rẹ̀ ayé rẹ̀, tó sì máa ń kọrin bó bá ti ń ta àwọn oògùn yìí láti dáwọn èèyàn lárayá. Àwọn tó gbóhùn orin rẹ̀ àtẹ̀bùn tọ́lọ́run fún un ni wọ́n ràn lọ́wọ́ tọmọkùnrin náà fi dẹni tó ń kọrin kiri òde àríyá. Lára àwọn tọ́lọ́run lò fún Mukaila ní ọ̀gá àwọn onímọ́tò ní MC Olúọmọ. Òun ló ṣàtìlẹ́yìn fún un tó fi dìlú mọ̀ọ́ká. Oríṣiríṣiì nǹkan tó ń lọ láwùjọ, ẹ̀fẹ̀, ọ̀rọ̀ ṣàjẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló fi máa ń kọrin rẹ̀ ní Ṣẹ̀nwẹ̀lẹ̀ táwọn èèyàn sì máa ń jẹ̀gbádùn rẹ̀. Ọ̀kan nínú àwọn orin tó sọ Mukaila dìlú mọ̀ọ́ká lórin kan tó kọ tó fi sọ̀rọ̀ nípa àwọn obìnrin tó máa ń fi bìrìsíà kó ọyàn wọn sókè, èyí tó pè ní kò ní í dáa fẹ́ẹ̀bù tó ṣe kò ṣe, tó bá kúure kò ní í sùn re. Wọ́n ti sìnkú rẹ̀ nílànà ẹ̀sìn Mùsùlùmí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù yìí. Saheed Òṣùpá ṣàbẹ̀wò sí Oríyọmí Hamzat níléeṣẹ́ rédíò Àgídìgbo. Kì í ṣe tuntun mọ́ pé wọ́n ti alága àti olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo mọ́lé, táwọn èèyàn náà sì ti gbàtúsílẹ̀. Ṣùgbọ́n ròyìn tuntun tó wà ńbẹ̀ báyìí ni bí ọba orin Saheed Òṣùpá Akóredé ṣe ṣàbẹ̀wò sọ́kùnrin náà láti kí ikú àjàbọ́ lórí oore tí Oríyọmí ní lọ́kàn láti ṣe, tí wọ́n sì sọ ọ́ dìbímọ lọ́wọ́. Lásìkò àbẹ̀wò náà ni Saheed kí i, tó sì sọ àwọn ọ̀rọ̀ ìmúlọ́kànlé fún un nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí náà pé mo ní kí n wáá kí ẹ pé o kú mórí bọ́, Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà. Ẹni bá ti ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó sì ń ṣe bí olùgbèjà mẹ̀kúnnù, inú àwọn èèyàn kì í dùn sí délẹ̀délẹ̀. Èrò àwọn èèyàn burúkú sí èèyàn bẹ́ẹ̀ ni bíi kó wọnú wàhálà kí wàhálà ṣẹlẹ̀ sí i. Oríṣìí ogun làwọn èèyàn máa ń dẹ̀, ṣùgbọ́n gbà míín wà tó kàn máa ń wá bẹ́ẹ̀ tí kì í ṣe pẹ́nikẹ́ni ló wà nídìí ẹ̀. Àtèyí tó wá bẹ́ẹ̀, àtèyí táwọn èèyàn rò, ò ní rí wàhálà mọ́ o. Ọlọ́run á wọ ọlá èrò tó ní tó fi ń ṣe ohun tó ń ṣe. Ọlọ́run á wọlá pérò tó dáa ló fi ń ṣe é, ò ní rí wàhálà o. Àtèyí tágbára rẹ̀ ká, àtèyí tí kò ká, ò ní rí nǹkan kan mọ́. Ọlọ́run á fohun tó ṣẹlẹ̀ ṣe àtẹ̀gùn ìgbéga fún ẹ, yóò sì rọ mọ̀lẹ́bí àwọn tó kú lójú. Saheed ṣàlàyé àwọn ìgbésẹ̀ tó gbé ńgbà tóríyọmí wà látìmọ́lé, ó sì fi kún un pé kì í ṣe gbogbo ohun téèyàn ń ṣe ló máa ń gbé sórí ayélujára. Ó láwọn ìgbésẹ̀ tó ń gbé, àwọn tó ń tọ̀ lọ́ fi òun lọ́kàn balẹ̀ pé Oríyọmí yóò jáde láyọ̀, nítorí kì í ṣe pé ó dúńbú èèyàn. Ọkùnrin olórin náà sì ní àwọn dúpẹ́ pó padà rí bẹ́ẹ̀. Èyí lohun tí Emmanuella ṣe fáwọn ọmọ títí Masha níbi òkú ìyá Wàsíù Àyìndé. Lóòótọ́ láyẹyẹ òkú ìyá Wàsíù Àyìndé ti wá tó sì ti lọ, ṣùgbọ́n àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ò ṣeé gbàgbé bọ̀rọ̀. Di bá a ṣe ń wí làwọn èèyàn ń kí Dámilọ́lá Marshal tí wọ́n sì ń gbàdúrà fún un lórí àwọn ipò tó dì mú àti ìgbésẹ̀ tó gbé lásìkò ìsìnkú ìyá bàbá wọn.
Ọmọbìnrin yìí ló kó gbogbo àwọn àbúrò rẹ̀ sòdí láì tiẹ̀ ká pọ́mọ bàbá nìkan ni wọ́n, wọn ò kì í ṣọmọ ìyá. Níṣẹ́ ló ń lọ tó ń bọ̀ tó sì ń béèrè àwọn àbúrò rẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n jọ ń jó tí wọ́n ń ya fọ́tò tí dùnnú sì hàn lójú gbogbo wọn. Bẹ́ẹ̀ ló ń náwó fáwọn ìyàwó bàbá rẹ̀ méjèèjì, Títí àti Jẹ́mílá, tó sì ṣe dáadáa sí wọn. Èyí mú inú àwọn èèyàn dùn pé pẹ̀lú ohun táwọn rí yìí, àjọṣepọ̀ tó dáa wà láàrin àwọn ọmọ Wàsíù láì fi ti pé wọn ò kì í ṣọmọ ìyá kan náà ṣe. Ṣòwe Yorùbá kan ló sọ pé ẹni afẹ́yẹ́ ẹ̀ lọ́mọ ẹ̀ wù ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún àkọ́bí Títí Máṣáńlé Wàsíù tí wọ́n ń pè ní Àǹjọ́lá Olúwa. Kò dìgbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ sọ fún èèyàn kó tó mọ̀ pé ọmọ náà fẹ́ràn Wàsíù gidigidi, Wàsíù náà sì nífẹ̀ẹ́ rẹ̀. Yàtọ̀ sí pé ó jọ̀yọ̀ olórin yìí bí ìmúmu, gbogbo bí K1 ṣe ń kọrin tó ń kí àwọn ọmọ yìí, bẹ́ẹ̀ ni ọmọ yìí ń fọwọ́ kọ́ bàbá rẹ̀ lọ́wọ́. Àfi bí ìgbà tí ọkọ àtìyàwó bá fara wọn lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n sì wà ńbẹ̀ ni wọ́n ń bọ́mọdébìnrin náà ṣàwàdà pé ṣé bàbá rẹ̀ ń sá lọ ni. Wọ́n ní K1 ti fẹ́ràn ọmọ náà jù. Wọ́n ní bóyá ìfẹ́ tó ní síyá rẹ̀, ìyẹn Fathia ló rán ọmọ ni, kò sẹ́ni tó lè sọ. Bákan náà nìyàwó ilé Wàsíù báyìí, Emmanuela, ṣàwọn nǹkan kan tó jẹ́ ìyàlẹ́nu táwọn èèyàn sì ń torí ẹ̀ kì í níbi ìnáwó náà. Nígbà tó tásìkò kan, Wàsíù fúnra ẹ̀ ló gba microphone tó ń kọrin, ìyẹn lásìkò táwọn ọmọ rẹ̀ ń jó. Níṣẹ́ ló ń kí àwọn ọmọ yìí lọ́kọ̀ọ̀kan táwọn èèyàn sì ń náwó fún wọn. Bẹ́ẹ̀ ló ń sọ fún gbogbo àwọn tó wà nítòsí pé kí wọ́n fàwọn ọmọ òun sílẹ̀ o, kí wọ́n jẹ́ kí wọ́n jó, kí wọ́n sì gbádùn ara wọn. Emmanuela náà wà lójú agbo yìí. Gbogbo àwọn ọmọ Wàsíù tó wà lójú agbo, pàápàá jùlọ àwọn ọmọ Fathia táwọn èèyàn ti ń rò pé kò sí àjọṣepọ̀ láàrin wọn lóbìnrin yìí náwó fún. Ọ̀pọ̀ àwọn tó sì rohun tó ṣe yìí ni wọ́n kan sáárá sí i. Bẹ́ẹ̀ náà ló sì lọ́ọ́ bá ìyáálé wọn kan tó ti kọ Wàsíù sílẹ̀, ìyẹn Jẹ́mílá, ó so mọ́ ọn, wọ́n sì kíra wọn dáadáa. Ṣùgbọ́n kinní kan bí arẹwà ọmọbìnrin tó pupa dáadáa náà nínú o. Gbogbo àwọn tó sì rí ńgbà tó ń tàkò òṣì dànù ni wọ́n ní ohun tó ṣe dáa. Ọmọkùnrin kan ló yàwòrán Manuela ló bá ń gbé sókè kiri ń bi òkú náà. Ó jọ pọ́kùnrin yìí rò pé ohun àyẹ́sí ni. Àfi bọ́mọbìnrin náà ṣe bínú sọ̀rọ̀ sí i pé ẹ má gbé àwòrán tèmi sókè o, èmi kì í ṣòkú o, alààyè ni Manuela. Gbogbo àwọn tó rí ni wọ́n ń sọ pé báwo lọmọkùnrin náà yóò ṣe máa gbé fọ́tò ìyàwó Wàsíù sókè ń bi òkú, ṣe bókùú tó bá kú ni wọ́n máa ń gbàwòrán rẹ̀ sókè. Ó jọ pé ohun tó bóbìnrin yìí nínú rèé, ṣé ẹnu ara ẹni la fi kọ méje ńlẹ̀ lẹ́bàá yẹ́lò báyà tètè dá a padà fún wọn. Ó jọ pé Wàsíù kò fẹ́ kírú wàhálà tó ṣẹlẹ̀ lọ́jọ́ ìsìnkú ìyá rẹ̀ láàrin àwọn ìyàwó yìí ṣẹlẹ̀. Kò tiẹ̀ kẹ́nìkankan nú àwọn ìyàwó yìí o, àtẹlẹ́bà yẹ́lò ni o, àtàlálùbáríkà ni o, kò dárúkọ ẹnikẹ́ni. Àwọn ọmọ rẹ̀ àtàbúrò rẹ̀ ọkùnrin tó wálé láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbé fún ìnáwó òkú yìí, ìyẹn Muftau Babatunde nìkan ló ń kìlọ̀ tó ń kìbọ̀ níbi ìnáwó náà. Wàsíù Àyìndé bẹ Akéwùgbà Gold lọ́wẹ̀. Ìròyìn kan tá a kò lè fìdí rẹ̀ múlẹ̀ sọ pé Wàsíù Àyìndé bẹ Akéwùgbà Gold láti máa gbàdúrà fún un àti láti máa tọ́ sọ́nà. Ọkùnrin oníwàásí ẹnu dùn jùyọ̀ ní Akéwùgbà Gold náà wà lára àwọn tó lọ́ọ́ kí Wàsíù Àyìndé kú lédè màmá rẹ̀. Ṣùgbọ́n bọ́kùnrin náà ṣe fẹ́ẹ́ máa lọ ni wọ́n ní Wàsíù bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Ó ní kó jọ̀wọ́ jàre, kó má wò ó níran o, bóun bá ti fẹ́ẹ́ ṣe ẹsẹ̀ gbé tàbí tóun bá ti hùwà kan tí kò tọ́, kákéwùgbà Gold má wò ó níran rárá. Ó ní lójú ẹsẹ̀ ni kó sì fewé ọmọ mọ́ òun létí. Ọkùnrin olórin náà ní ṣé àáfàá yìí mọ̀ pé òun kò níyàá láyé mọ́ báyìí? Ó lóun fẹ́ kó máa ṣe bí ìyá òun ṣe ń ṣe fóun. Wàsíù Àyìndé ní ìyá òun máa ń bóun sòótọ́ ọ̀rọ̀ dáadáa. Ó ní bó ti wù kọ́rọ̀ náà le tó, ìyá òun máa sọ èyí tó jòdòdó fóun láìsí ẹ̀ bóyá ọ̀rọ̀ náà tẹ́ òun lọ́rùn tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ohun tó dùnyàn nínú ọ̀rọ̀ yìí ni pé Akéwùgbà Gold kò sí níbi fìdáù ìyá Wàsíù Àyìndé. Bóyá ńgbà táàfà Oníkíjìpá ní kí K1 bẹ àwọn àáfàá tó sọ̀rọ̀ sí tí ò fẹ́ gbọ́, bóyá oníwàásí Ìbàdàn yìí ìbá dá ń bẹ̀nu, bóyá ìbá sì gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹni tó bá ti bá wa rí Akéwùgbà Gold, ẹ bá wa sọ fún pé Wàsíù ti fẹ́ máa tasẹ̀ àgẹ̀rẹ̀ o, kó tètè fún mọ̀ràn gẹ́gẹ́ bó ṣe ṣèlérí pé òun yóò máa gbọ́rọ̀ sí lẹ́nu. Adìẹ ń jẹ̀fun ara wọn lágboolé tíátà. Kí ló ṣẹlẹ̀ láàrin Ọláyínká Solomon àti Mariam ọmọ VC? Ọ̀rọ̀ kan ló ń lọ láàrin àwọn òṣèré ilé wa báyìí o. Ẹ̀kọ́ ńlá ló sì yẹ kó jẹ́ fáwọn èèyàn. Ọ̀rọ̀ náà ni pé èèyàn gbọ́dọ̀ máa ṣẹ́ ọ̀rọ̀ kù sínú, kó má máa sọ gbogbo àṣírí ẹ̀fọ́ rẹ̀ bó ṣe wù kí wọ́n súnmọ́ra wọn tó nítorí ọjọ́ ọjà. Irú ẹ̀ gan-an ló ṣẹlẹ̀ láàrin òṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ bí ọmọkùnrin làǹtìlanti sórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Ọláyínká Solomon.
Òṣèré ẹgbẹ́ tí wọ́n ti jọ fìgbà kan jẹ́ kòríkòsùn ló gborí ayélujára lọ, tó sì bẹ̀rẹ̀ sí í tùtùkùtù nípa ọmọbìnrin tó ti fìgbà kan jẹ́yàwó lọ́ọ̀dẹ̀ Ibrahim Chatta yìí. Ṣùgbọ́n àwọn kan ti nírọ́ tó jìnnà sóòótọ́ lohun tọmọbìnrin yìí ń sọ nípa Ọláyínká tí gbogbo èèyàn túmọ̀ sí Ògo Mushin. Bó tilẹ̀ jẹ́ pé ọmọbìnrin tí wọ́n máa ń pè ní ọmọ VC yìí, ṣùgbọ́n torúkọ ẹ̀ gan jẹ́ Mariam Muftaudeen, kò dárúkọ Yínká. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń gbọ́rọ̀ náà ni wọ́n mẹni tó ń bá wí nítorí àwọn àpèjúwe tó ń ṣe. Bẹ́ẹ̀ lọmọbìnrin yìí náà sì mọ̀ pé òun ló ń bá wí. Níṣe lọmọ VC gborí ayélujára lọ tó sì ń pariwo pé ẹnìkan fẹ́ ọkọ, ṣùgbọ́n àlè ló ṣègbéyàwó fún un, àti pé ó máa ń yọ́ lọ baálé rẹ̀ lọ́tẹ́ẹ̀lì pẹ̀lú bó ṣe jẹ́ pé ó ti ṣègbéyàwó. Bẹ́ẹ̀ làwọn mákẹ́tà kan tún ń bá sùn tí wọ́n sì wá síbi ìgbéyàwó rẹ̀, tí wọ́n sì tún ń bá sùn lẹ́yìn tó ṣègbéyàwó tán. Mariam ní ó ti fìgbà kan ṣẹ́yún fálè rẹ̀ yìí ńgbà tíyẹn kò gbóyún tó ní fún un. Ó lóhun tọmọbìnrin náà máa ń sọ ni pé òun ò nífẹ̀ẹ́ ọkùnrin yìí o, òun kàn fẹ́ẹ́ fi ṣèwé ni. Ìbéèrè táwọn èèyàn kọ́kọ́ ń béèrè lọ́wọ́ Mariam ni pé kọ̀mídà nú òkú ìyá àdèlé wọn lálára sọ pálára òrò òun, ìwọ ń sọ pé ó kó àìsàn òkú àìwo. Wọn ní kí ló kan tiẹ̀ ń bẹ́ẹ̀? Ọkọ tó níyàwó sọ̀rọ̀ kò sì bọ́ síta kó níyàwó òun ṣe bákan. Wọn léèwọ̀ tiẹ̀, àti pé kí ló dé tó jẹ́ pé àsìkò tí òṣèré yìí bímọ ló tó bẹ̀rẹ̀ kàtìkàtì. Ṣùgbọ́n àwọn èèyàn tí mọ ohun tó kan tọmọbìnrin yìí o àtohun tó ń kan lára. Wọ́n níjà lára ló ń bọ́ Láyínká jà, àti pé ẹni tó ń fẹ̀sùn kàn pé òun ló kówó ìgbéyàwó tí Ọláyínká ṣe kalẹ̀ yìí ni MC Olúọmọ. Wọ́n ní Mariam ti bímọ obìnrin kan fún MC tíyẹn kò gbà á lọ́wọ́ ẹ̀, ó lóun kọ́ lòun lọ́mọ. Ìjà tó sì ń lọ láàrin àwọn méjèèjì kò kéré. Wọ́n níbínú èyí ló fi ń tùtùkùtù nípa òṣèré tí wọ́n ń pè lógo Mushin yìí. Àwọn kan tún sọ pé nítorí pọ́láyínká rí èèyàn gidi fẹ́ tó sì ti dèrò ìlú òyìnbó báyìí pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ń tọmọbìnrin náà lára, nítorí kò sí ilé ọkọ ló fa gbogbo ìsọkúsọ tó ń sọ. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, fìlà máwòbẹ̀ ni ọkọ Ọláyínká dé ní tiẹ̀. Níṣe ni wọ́n ń gbé fídíò oríṣiríṣiì jáde táwọn méjèèjì sì jọ ń so mọ́ra wọn tí wọ́n ń ṣeré. Bẹ́ẹ̀ ni Yínká náà ń gbóríṣiríṣi fídíò jáde tó sì ń kọrin òwe síbẹ̀. Ohun táwọn kan tiẹ̀ ń sọ ni pé kò ṣeé ṣe kóṣèré náà gbóyún àlè lọ fọ́kọ rẹ̀. Wọ́n ní iléeṣẹ́ ológun lọ́kọ rẹ̀ ti ń ṣiṣẹ́ ìlú òyìnbó, wọ́n sì gbọ́dọ̀ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ àtàwọn nǹkan míì fọmọ tọ́láyínká bí kó tóó di pó lẹ́tọ̀ọ́ sí gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ fúnrú ọmọ tí bàbá rẹ̀ jóṣìṣẹ́ ológun lábẹ́ òfin. Wọ́n lọ́mọbìnrin yìí pàápàá kò ní í ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n pọ̀ àwọn èèyàn ni wọ́n ń bú Mariam o. Wọ́n ní wàdìẹ́ dà mí lóògùn nù máa fọ́ lẹ́yìn tó ń hù kò dára. Àwọn tó sọ̀rọ̀ yìí ni nítorí pé ó bímọ fún MC Olúọmọ tíyẹn ò sì gbọ́mọ lọ́wọ́ ẹ̀, ṣé yẹn túmọ̀ sí pé kò gbọ́dọ̀ bá ẹnikẹ́ni ṣọ̀rẹ́ mọ́ ni? Ẹniọlá Àjàó, Yéwándé Adékọ̀yà Abíọ́dún, Kazeem Adéòtí ṣọjọ́òbí wọn lọ́sẹ̀ tó kọjá yìí. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 21 oṣù yìí ni Ẹniọlá Àjàó ṣayẹyẹ ọjọ́òbí ọdún 42 tó délé ayé. Kì í ṣe Ẹniọlá nìkan ló dá ayẹyẹ yìí ṣe o, òun àti kejì rẹ̀ wọ́n jọ ṣe é nítorí ìbejì lọmọbìnrin yìí. Àárọ̀ ọjọ́ náà ló sì gbé fọ́tò tó dá nìkan yà àtèyí tóun àti kejì rẹ̀ yà sórí ayélujára, tó sì kọ̀rọ̀ síbẹ̀ pé lónìí ọjọ́òbí mi yìí, ohun kan tó jẹ mí lógún ni mímọ rírì Ọlọ́run fún àánú rẹ̀ sí mi. Ọdún tó kọjá jẹ́ ọdún tó wá pẹ̀lú oríṣiríṣiì nǹkan, láti òjò sí òòrùn, ọjọ́ tó dáa sí èyí tí kò dáa. Ṣùgbọ́n nǹkan kan náà tí mo lè sọ ni pé èmi náà rèé. Báyìí ni Ẹniọlá kọ ọ̀rọ̀ dúpẹ́ láti mọ rírì oore Ọlọ́run fún ayé rẹ̀. Òṣèrébìnrin yìí kò dúró lórí eléyìí nìkan. Bákan náà ló tún kéde pé fún ohun gbogbo tọ́lọ́run ṣe fóun lọ́dún tó kọjá àti nítorí àṣeyọrí fíìmù òun Àjàkájù, òun fẹ́ẹ́ fẹ̀mí ìmoore hàn. Nípa bẹ́ẹ̀ lòṣèré yìí ṣe lóun máa fáwọn aránṣọ tí wọ́n bá mọṣẹ́ dáadáa ní máṣíìnì ìránṣọ. Bẹ́ẹ̀ ló lóun máa fáwọn tí wọ́n ń ṣiṣẹ́ aṣerunlọ́ṣọ̀ọ́ lẹ́rọ tí wọ́n fi máa ń gbẹ irun, hair dryers. Ó sì tún ṣèlérí ẹ̀bùn fáwọn tí wọ́n ń ṣara lóge. Ó wáá fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn fún àtìlẹ́yìn tó ń rí gbà látọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀. Bákan náà ni òṣèré ilé wa ní Yéwándé Adékọ̀yà Abíọ́dún lé ọdún kan sí i lókè eèpẹ̀. Òṣèré yìí pàápàá kò ṣàì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdásí rẹ̀. Òun náà kọ̀rọ̀ dúpẹ́ sí Ọlọ́run pé Ọlọ́run ọba, bí mo ṣe ń ṣàjọyọ̀ ọdún tuntun mi lókè eèpẹ̀, mo fẹ́ lo àkókò díẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún gbogbo àwọn ìbùkún tó ti dà lu ayé mi. Mo dúpẹ́ fún ẹ̀bùn wíwà láàyè, mo dúpẹ́ fún ẹ̀bùn ìfẹ́ àti fún ẹ̀bùn ìlera pípé. Mo dúpẹ́ púpọ̀ fún ohun gbogbo bàbá. Mo mọ̀ ọ́ lóore o, bàbá mi. Báyìí ni Yéwándé kọ ọ̀rọ̀ dúpẹ́ tiẹ̀ náà tó sì ní kí àwọn olólùfẹ́ òun rántí òun nínú àdúrà. Ọ̀gbẹ́ni Kazeem Adéòtí tí gbogbo èèyàn mọ̀ sí Adekaz Tó jẹ́ ọkọ arẹwà òṣèré ilé wa ní Mercy Aigbe náà lé ọdún kan sí i lókè èèpẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí. Aya Diona, gẹ́gẹ́ bí Mercy ṣe máa ń pera rẹ̀, kò sì jẹ́ kí ọjọ́ náà lọ lásán láì kí ọkọ rẹ̀ kú oríire, tí wọ́n sì tún gé àkàrà òyìnbó láti fi sàmì ayẹyẹ náà. Mercy ní, "Ẹ kú oríire o, ìfẹ́ ayé mi. Níṣe ló mú ojoojúmọ́ ládùn fún mi. N ò mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ pé mo ní ọ lẹ́gbẹ̀ẹ́ mi. Mò ń gbàdúrà fún àjọṣepọ̀ púpọ̀, ẹ̀rín àtàwọn ìrántí tó dáa papọ̀ pẹ̀lú rẹ̀." Ṣáájú àsìkò ọjọ́òbí ọkọ rẹ̀ ní Mercy, ẹni tó rí àwọn ìfàsẹ́yìn díẹ̀ lọ́dún tó kọjá yìí, ti dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀, tó sì sọ pé òun ti padà dé lọ́tùn o. Ó ṣàlàyé bílé rẹ̀ ṣe jóná, ìfàsẹ́yìn tó rí lórí fíìmù rẹ̀ àti báwọn ọmọ tó ń bá tajà ṣe jí owó rẹ̀ gbé lọ. Gbogbo eléyìí ló lóun ti gbàgbé, tóun sì ti bẹ̀rẹ̀ lákọ̀tun lọ́dún tuntun. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀, Alhaji Adeoti, fún àtìlẹ́yìn rẹ̀ ní gbogbo ọ̀nà. Mercy wá ṣèlérí pé lọ́dún tuntun yìí, àwọn nǹkan tuntun tuntun ni káwọn olólùfẹ́ òun máa retí lọ́dọ̀ òun. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, àwọn alátìlẹyìn rẹ̀ àtàwọn tí wọ́n nawọ́ ìfẹ́ sí i lásìkò tó ń la oríṣiríṣiì nǹkan kọjá yìí. Ọmọ Wàsíù Alábí Pasuma, Ọlábísí Wasilat náà lé ọdún kan sí i lókè èèpẹ̀. Níṣẹ́ ni bàbá rẹ̀ sì wọlé àdúrà fún un, tó ń gbàdúrà fún àkọ́bí rẹ̀ lóbìnrin yìí kíkankíkan pé òun ò ní gbọ́ kú ọmọ náà, ó ní yóò dàgbà, yóò ṣoríire. Bẹ́ẹ̀ ló ní gbogbo mọ̀lẹ́bí Ọ̀dẹ́tọ́lá ló ń kí arẹwà obìnrin náà kú oríire ọjọ́òbí rẹ̀. Mr Latin kẹ́kọ̀ọ́ gboyè ní fásitì. Inú ìdùnnú ńlá láàrẹ ẹgbẹ́ àwọn òṣèré ilé wa ní Bọ́lájí Amusan, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Latin, wà báyìí. Èyí kò ṣẹ̀yìn àṣeyọrí tó ṣe nínú ẹ̀kọ́ ìgbà yìí láàárọ̀ tó lọ́ọ́ ṣe níléèwé gíga fásitì Crescent tó wà nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn. Ẹ̀kọ́ nípa bá a ṣe é ṣeré orí ìtàgé àtọ̀nà bára-ẹni-sọ̀rọ̀, ìyẹn Performance and Communication Studies, ní Mr Latin ti gboyè dípílọ́mà jáde ní yunifásitì náà. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń kí i kú oríire. Wọ́n ní yóò fìwé náà ṣohun rere. Kéku ilé ó gbọ́ kó sọ fún toko, kádàn gbọ́ kó rò fóòbẹ̀. Báwọn mọ̀lẹ́bí Aláàfin Ọ̀yọ́ tún ti papòdà. Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí ti já ọ̀kan nínú àwọn olórí Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀ ọ̀hún, Queen Dami, ní wọ́ní o. Wọ́n láwọn ò sọ pé kó má ṣe ohunkóhun tó bá fẹ́ẹ́ fàyè rẹ̀ ṣe, àwọn ò sì ní kó má sọ̀rọ̀, ṣùgbọ́n láyé ẹ̀, àwọn ò gbọ́dọ̀ gbọ́ kó dárúkọ bàbá àwọn sóhunkóhun tàbí fọ̀rọ̀wérọ̀ tó bá fẹ́ẹ́ ṣe lórí ayélujára mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, yóò bára ẹ̀ ní kóòtù o. Wọ́n lọ́mọbìnrin yìí nìkan kọ́ níyàwó táláàfin fẹ́, àti pé ìwà ìtinilójú àti ìfiniwọ́lẹ̀ tó ń hù ti pọ̀ jù, àwọn ò sì lè gbà á mọ́. Ọ̀kan nínú àwọn ọmọ ikú bàbá yèyé, Aminat Adéyẹmí, ló gbé àtẹ̀jáde náà sórí ìkànnì ayélujára pé kó yéé dárúkọ ọba àlàyé náà nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ yòówù tó bá ń ṣe lórí ayélujára. Tẹ́ ò bá gbàgbé, ọmọkùnrin olórin nni Habeeb Òkìkíọlá ló kọ́kọ́ gbé e jáde pé òun fẹ́ olórí Aláàfin tẹ́lẹ̀ yìí, tó sì ní ọba lòun náà. Àìpẹ́ yìí níjà burúkú ṣẹlẹ̀ láàrin wọn, tó sì bu ọmọbìnrin náà ní àbùsídìí, ó rán sílé. Ọ̀rọ̀ náà sì tún ta báwọn èèyàn ìlú Ìbàdàn níbi tí ọmọbìnrin yìí ti wá. Látìgbà náà làwọn èèyàn ti ń gbọ́ ọ̀rọ̀ ọ̀hún bí ẹní gbàgbọ́ ọtí lórí ayélujára, tí wọ́n sì ń sọ̀rọ̀ àbùkù àti èérí bá ọba náà, èyí tínú àwọn ọmọ rẹ̀ kò dùn sí, tí wọ́n fi gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Tó òwe Yorùbá kan ló sọ pé ajíbẹ̀fálà ṣe díẹ̀ ló lè àní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí lágbo àwọn òṣèré ilé wa. Ẹ tún pàdé wa fákọ̀tún ìròyìn pa bó ṣe ń lọ lágbo òṣèré àtàwọn olórin nílẹ̀ wa lọ́sẹ̀ tó ń bọ̀. Títí ìgbà náà, ẹ má gbàgbé láti subscribe sórí channel wa, Akéde Àríyá Online TV. Ẹ like wa. Ó dàbọ̀.